Sínú àwọn tí ó máa gbé èèyàn, má sínú ẹni tí ó máa pààyàn.
وانهى عن المنكر.
Tá a bá pọ̀ bá a ṣe pọ̀ yìí, kódà bọ́ bá gbé ogún nú wa tó ọlọ́pọ̀ fẹ́ fi ṣoògùn owó, bàbá kádàrá owó máa ò lè ráǹfààní kankan ń bẹ̀. Alọ́ọ̀mẹyẹ alọ́ọ̀mẹyẹ ọmọ bí mo ṣe jẹ́ ni wèrè ní ọ̀nì. Ṣé bí gbogbo wọn tá a wà ní ṣe ń sọ̀rọ̀ nù? Má bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀ mọ́, tún àlámọ̀rí ara rẹ ṣe. Ẹnìkan kọ́ ní ọ̀bọ̀ tún ṣe o.
Ọlọ́run ni o dàníyàn mọ́ rojọ́ mọ́ o.
مرحبا يا رمضان، مرحبا يا رمضان.
Ṣéèkù Muyideen Bello bàbá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. يا بني إنها إن تك مثقال حبة من خردل فتكن في صخرة أو في السماوات أو في الأرض
Masha Allah.
يأتي بها الله. إن الله لطيف خبير. إن الله لطيف خبير.
Bí Tèmi ní Success ṣe ń dá wákà fún wa ni bàbá wa wọlé. Bàbá wa ta ti ń retí, ṣéèkì wa ta ti ń retí. Gbogbo ẹni tó bá fẹ́ gbé títóbi fọ́lọ̀, ẹ jẹ́ kí gbogbo wa dìde sórí ìdúró wa. Ẹ jẹ́ àdìde, ó yẹ jẹ́ sọ́kò tẹ̀gbẹ́. Alhaji Muyideen Bello, ẹ máa wọlé sà, ẹ máa wọlé.
إلهي أنت للإنسان أهل ومنك الجد والفضل الجسيم. أن لنا يا من يجيب دعاء داعينا أيا جليل. Gbogbo ní tíátà àti ń bẹ níbi pátá ni mo kí, mo fi ti màmá eré kó kí gbogbo wa pátá. Gbogbo àwọn ọkùnrin oní tíátà àti ń bẹ níbi, mo fi tábìlẹ̀ tìbí, mo fi kí gbogbo yín. Àtàdékọ́lá mi ti ìjà ní. Màmá tó bí Súláì mọ́nà ń bẹ́ ń bí. Ọlọ́run o, gbogbo ẹ̀yin abiyamọ, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ jèrè ọmọ o. Ta ni fẹ́ jẹun ọmọ ń bí kó náwó bíi ti ìyá wa? Tó o bá fẹ́ jẹun ọmọ, gbọ́lọ́hún tóbi. Ìyá wa o, má wí pé ìyá tó mọ̀ bẹ̀rẹ̀ ayé, tó mọ̀ bẹ̀rẹ̀ ayé Sùláì mọ́nà aláwọ̀ aláìka lọ́lọ́ lọ́wọ́ bẹ́ẹ̀ ní fojú sunkún, ẹ ò ní fojú sunkún Sùláì mọ́nà àti gbogbo àwọn ẹ̀gbọ́n àtàbúrò. Ó bá wọn láwọn ọmọ dúró, ìyá tó mọ̀ bẹ̀rẹ̀ ayé.
Alá tó wọ́n mọ́ láti kékeré dàgbà kó má ṣe kọ̀ọ̀gbẹ́yìn. Bàbá wa àṣẹ Muyideen Àjàní Bello. Ádámù lọ́wọ́ ẹ̀yà ìjẹ́ iṣẹ́ àmọ́jà ti já ní. Alimulikuli ya kulimubi Muhammadu Rasulullah Sadiqul wa'dil amin. La ilaha illallah Alimulikuli ya kulimubi Muhammadu Rasulullah Sadiqul wa'dil. Ọjọ́ àbókí àwa màtí pẹ́. Aláwọ̀ ìṣọmọdé nínú àláré. Àti pẹ́ nínú ẹ̀mí bàyẹ̀ aláfọ̀háyé. Sófà sógùn ìbẹ̀rẹ̀ eré ìwújì wa. Torí bàbá tí ń bẹ̀ ní kalẹ̀ ẹgbẹ́ ìṣe bẹ́ẹ̀. Wábi láìta òfin kìkú kalẹ̀. Olódùmarè ọba mi àyí. Ó yá kọ̀ǹsídà mi ọlọ́run kọ̀ǹsídà mi. Aláòsà ti kọ̀ǹsídà mi. Ọjọ́ tí mo dénú yẹn mi ìwọ nìkan. Táwíkì aláòsà ti kọ̀ǹsídà mi. Táwíkì ọlọ́run nìkan tó mọ̀ ló lè sọ̀rọ̀ dayọ̀.
Ọlọ́run sáàbì kọ̀ǹsídà mi.
Ọlọ́run nìkan tó mọ̀ ló lè sọ̀rọ̀ rẹ̀ dayọ̀.
Ọlọ́run sáàbì kọ̀ǹsídà mi.
Wọ́n láṣẹ tó bẹ lára náà tí náà fèsì fèsì ultimate ẹkún kalẹ̀. Wọ́n láṣẹ tó bẹ lára omi tó mi fi ń paná.
Ọlọ́run sáàbì kọ̀ǹsídà mi.
Àṣẹ tó bẹ lára wá fi dà wọ́n sọ̀rọ̀ mi. Aláùsá tí bá lọ tí mi ò bá ṣe ohun tó yẹ kẹ́ ẹ fẹ́ gbọ́ kò ní da alhamdulillah ilẹ̀ yìí. Bàdàmọ́ mi ò gbọ́. Sára rẹ̀ mo gbóṣùbà fún ọ o. Yíká ọ̀tún mo yíká òsì bọ́tà. Ọba ńlá agbègbè òjì kọrin. Ọba tó lágbára lórí ẹ̀ tó lágbára lójú ara wọn. Ọba ọba ha ọba o ọba òun ọba àó ìdáyé ọba tó gbọ̀ngbọ́n arabaraba bẹ́ẹ̀ wù ọba mi kọ̀kọ̀ ọba mi kápá àrí ìwàlá alálẹ̀dẹ̀ ọ̀run àdìgún sánmọ̀ aláṣẹ ìdáyé agbókọjá ogbó akẹ́mọ bí ojú àpèké àṣàkẹ́ ọba ńlá ayé awífúnnikáwí fọ̀rọ̀ sọ́mọlétè aṣenibójúfẹ́ ajínájẹ̀bí ìṣe apàṣẹ ọ̀rọ̀ ìjàgbá ìgbẹ́ni ọba lẹ́yìn lámọ̀ paríparí ọlá òmìnira ọ̀rọ̀ olùfinimọ̀nà òjìlógoṣogo ayìnrànjùrán lọ ọba ìgbà ọba ọjọ́ ọba ìṣẹ́jú ọba wákàtí ọba gbangba ọba gbọ̀ngàn ọba mi àgbàlagbà tí ṣàyàdà iná ní àná lọ́wọ́ láìlà ìlà àná fàbùdù ní wàkíní àlà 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 àlà. Nínú ẹ̀rọ àdùn ọlọ́run tóbi. Ṣé lórí ìjòkó ló ti fẹ́ pé tóbi? Ee, nínú ẹ̀dùn kan sára sọ̀lọ̀. Ó yá wípé mo dúpẹ́ o ṣé, mo dúpẹ́ o ṣé, ọlá ṣe fẹ́ràn mi gbà. Mo dúpẹ́ o ṣé, mo dúpẹ́ o ṣé o, ọlá ṣe fẹ́ràn mi gbà. Mo dúpẹ́ o ṣé. Wípé mo tún padà mọ́, mo tún padà mọ́, ìbànújẹ́ ní ìdọ̀rà jọ, mo tún pa ọlá ṣé o mọ ìdí ń bá lò. Ìbànújẹ́ ní ìdọ̀rà jọ, mo tún pa. Last one, bóyá mo tàka òṣì dánù o. Mo tàka òṣì dánù, ẹ jẹ́ ká jọ tàka òṣì dánù pátá. Ọlọ́mọlá, ọlọ́run tó yìí ọlọ́mọlá. Èmi ti tàka òṣì dánù, bó bá òun ẹ kó tàka òṣì dánù kí n gbọ́.
Ká tó ṣe ohun gbogbo báyìí báyìí, bàbá wa Alhaji Ọlọ́mọdé kí ẹ káàbọ̀ sáárín wa. Alhaji King Sunday Lọ́wọ́ Adékúnlé Malaika, kábíyèsí Kíbla Fuji, Pastor Fuji, Example Fuji, original.
Mo ṣe kábíyèsí fọba aláṣẹ àgbáyé. Aláwùsá ti tó mọ́ tó ní tó fẹ́ràn ohun tó bá mọ̀. Tó tẹ̀ra ẹni mímọ́ tó tẹ̀ra ẹnu ní mímọ́. Iṣẹ́ ọwọ́ ẹ̀ mímọ́ aláàfin ìdájọ́ mímọ́. Ó ṣẹ̀dá sọ̀rọ̀ ọmọ tóní. Aláwùdálẹ̀ ọmọ tóní. Ó dẹ́kun dọ́sà ọmọ tóní. Àti ara oṣù lé mọ́nà mo gbé ìfọ̀bà òdodo. Láti ara oṣù lé mọ́nà mo gbé ìfọ̀bà òdodo. Látara wọn ṣe tó ṣe eléyìí talẹ̀ fojú rí. Àtẹ̀yí tó jẹ́ ìfisífù tí ò sí gàgà ẹ̀ fàyè. Ìran tó bá ti dojú lọ. Ìran tó bá ti dojú lọ. Àfi ká fẹ́nu ni mo lókù. Kò sí fi táwọn ará mi ta onírà mi ọba ńlá. Ọ̀jọ̀gbọ́n ìbùnú wa máa rí olódò kan bẹ ní ìsọ̀mù. Wọ́n ní kí ìdá iná lọ́dọ̀ náà àjọ̀nú lọ bá ń ṣẹ̀ṣà ń bẹ̀. Iná rẹ̀ ní ilẹ̀ ṣẹ́wọ̀n. Iná rẹ̀ ní ilẹ̀ ṣẹ́wọ̀n. Yàtọ̀ sí tọmọ àdàmọ̀. Gbogbo òkun ayé ló máa tọ̀ o. Ọlọ́run nìkan ló máa ṣẹ́kù. Ọba tí ó ní ìpìlẹ̀ débi kó máa lópin. Ọlọ́run tó bá ṣírí ara rẹ̀. Ìmọ́lẹ̀ lórí ìmọ́lẹ̀. Nùrù ń fàkọ̀ nùrù. Ọlọ́run ọba olórí ayé ọ̀rọ̀ ọmọ níṣẹ́ tàbí àti. Takbir! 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 Mo ti mọ̀ pé lọ́la ànábì gbogbo ohun tí mo fẹ́ ire orí. Gbogbo wa ká má bọ̀ sí káwa máa mọ̀yà mi. Ẹkún ọ̀sẹ̀ o, kò má ní wọlé bá wa ò bá mi. Bàtà ọ̀fọ̀ wọn ò má ní bọ́ sí ilé wa ò bá mi. Ayé mi yóò máa dùn bí oyin ní. Ayé mi máa kó
bí wá o.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Mo kí bàbá wa, ẹ káàbọ̀, ẹgbọ́n o, mo kí bàbá, ẹ káàbọ̀ kálá bàbá. Ọlọ́run ajé àríyé pé o. Nítorí èèyàn Olúwa ò ṣe é rí sójú, Ọlọ́run ò ṣe é rí sójú, ṣùgbọ́n ó ní àwọn ìránṣẹ́ tó yàn tàfi mọ́ ara wọn lámọ̀ pé Ọlọ́run wà. Ọlọ́run lọ́jọ́ ìnìkan nípa àlẹ́ yín bàbá, àtúbọ̀ máa rí yín o. Ẹ̀yin ní Ọlọ́run lò fún wa, Ọlọ́run dẹ̀ ní mú kó ń bẹ̀. Àárẹ̀ ò ní ṣe yín o. Gbogbo ń tẹ́ bá ti sọ, tẹ́ bá ti tú, Ọlọ́run ọba ọlọ́jọ́ ni ó ti tú o. Gbogbo ń tẹ́ bá dẹ̀ ti dè, Ọlọ́run bá ti dè. Mo kí gbogbo Aláìlúwà fans club, mo kí gbogbo wa o. We lead, others follow. We lead, Others follow.
others follow.
A dẹ̀ tún, mo tún bá, mo tún ká tún bára dúpẹ́ fún Ọlọ́run tó dá wa, nítorí pé àjọ péjú ṣe tọdún tó kọjá ni pẹ̀lú bàbá, a dẹ̀ tún jọ wà lọ́dún yìí ni. Ẹ jẹ́ ká sọ wípé alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi rabbil alamin. Ẹ brọ́dà mi Prince Fuadi Ọlọ́tọ̀, kí bàbá bàbá wà mí, Fuadi Ọlọ́tọ̀ nìyẹn. Mo kí àwọn èèyàn jankan-jankan, mo kí bàbá mi Alhaji Honorable Monsuru Alao Batola, bàbá ológun ibi ojú òní tí yín o, ẹ̀yin ní ìdílẹ́yìn ọgbà títí wa. Ọlọ́run òdìrí jẹ́ kẹ́ wó, ẹ̀ ní wó láéláé. Àṣà ò gbọdọ̀ gbé àkùkọ gàgàrà tó ń kọ́ lágbàáyé, àṣà ò lè gbé, kò pọ́sibù. Ọlọ́run ajá rí pé bàbá gbogbo àtọ́ bàbá gbogbo kó lára ọ̀tá lé o. Gbogbo ẹ̀yin Aláìlúwà pásítọ̀, ẹ jẹ́ ká bára wa dúpẹ́ fún Ọlọ́run ọba, nítorí pé small boy tẹ́ ń wo ìtúndún wájú yìí, ẹ rò pé mi ò ní wà, torí mi ò tiẹ̀ ní wà rárá, mi ò nice. Ẹ rò pé wà mi ò da, ẹ dẹ̀ ń ṣàdúrà pé ẹ táwọn èyí kò gbọdọ̀ ṣubú o. Tí má ti ṣubú, ṣe mọ̀ kójú tì yín, àwa ṣubú, ṣe bí èmi ṣe ṣubú yẹn, ẹ̀yin náà lẹ̀ ṣubú. Gbogbo wa ò ní ṣubú láṣẹ Ọlọ́run wa. Gbogbo ọmọ tẹ́ ẹ bí pátápátá, wọn á jẹ́ èèyàn, wọ́n á yàn, wọ́n á yanjú.
Nítorí pé èmi náà jẹ́ èèyàn fún àwọn tó bí mi, àwọn ọmọ tí yín náà jẹ́ èèyàn. Gbogbo yín pátápátá, ibi tẹ́yìn náà ti ń jẹ́ èèyàn, àpadà sábúrú kò ní bá gbogbo yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. Torí pé tí n bá fẹ́, tó bá fẹ́ ṣe díẹ̀, tí n bá fẹ́ ṣìwà wù báyìí, ẹ̀rù á tún bá mi pé à àwọn tó ń wò mí pọ̀, àwọn tó wà lẹ́yìn mi tó ń ṣọ́ mi pọ̀, àwọn bàbá mi wà tó máa bá mi wí. Èmi kì í ṣe onífújì tí wọ́n kì í bá wí o. Wọ́n ń pè mí sákìyèsí tó máa ń bá mi wí bí Ọ̀gbẹ́ni, nítorí pé there is no perfection in humanity. Kò sẹ́ni tó perfect, but tí má ti fẹ́ wrong, àyè wà fún kálukú láti sọ pé wá president, ẹ sọ fún aláyé yẹn o, ó ti ń gbọ́ o. Mo dẹ̀ máa ń tètè ṣe kí ni, máa ń tètè gbọ́, mi ò ń tètè bínú, ṣùgbọ́n tí bá ń bí, ó máa ń pẹ́ kó tó ṣe kí ni, kó tó lọ. Ojú òní ti gbogbo wa o, àṣẹ ìṣàmọ́dún o. Gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn tá a pè, àwọn ẹ̀gbọ́n wa, àwọn bàbá wa láti Ìbàdàn, láti Ìlọrin, àwọn àfáà wa tó ń wá, tẹ́ bá padà síbi tẹ́ ti wá, Ọlọ́run bá lójú òní, ìjàmbá kọ́ Ọlọ́run jẹ́ rí o. Gbogbo ń ta bá fi Ramadan béèrè lọ́wọ́ Ọlọ́run bá, Ọlọ́run á ṣe fún wa o. Gbogbo ń ta béèrè lọ́dún yìí, tó bá dọdún tó ń bọ̀ pẹ́ la máa mú wa, èmi ìlà tún máa béèrè o. Torí ẹ̀dá ò lè sọ pé ó ti tóun, ẹ̀dá ò lè sọ pé ó ti tóun. So ohun tá a bá tún béèrè lọ́dún yìí, tó bá dọdún tó ń bọ̀, èmi ìlà tún máa béèrè. Wala la hawla wala quwwata illa billahi al azim. Ẹ bàbá, a gbọ́dọ̀ dá wọn jókòó. Gbogbo tẹ bá fẹ́ ṣe yẹ, ẹ wá bá bàbá, ẹ ṣàlàyé fún bàbá kọ́ bá wa ṣe kí ni bá wa ṣe. Mo rí yín lọ́dún yìí, àárín yín lọ́dún tó ń bọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run o. Kẹ́ àfàsìkò sọ fún yín pé password ó ti ń kọ́ kí ni, ó ti ń kanlẹ̀kùn wa báyìí o. Ẹ má jí sọ̀rọ̀, ẹ má bẹ̀rù o, ẹ má fòyà o, ẹ fọkàn balẹ̀ o. Ẹni tó bá sọ fún mi pé màláìka bá wọ, ẹni kó gbójú ń bẹ̀ o. Ẹ sọ pé Ọlọ́run ti fún mi lákàyè, ó ti jogún ẹ̀ fún mi o. Ẹ lọ́lọ́run ti gbé fún mi, ó ti gbàgbé ẹ̀ sí mi lọ́wọ́ o. Thank you.
Ọmọ kéwù ni wọ́n níwájú bàbá mi ó dà. Tẹ́bá ti kí bàbá tán, màá wá fún yín máìkì láàárín ìṣẹ́jú kan kẹfì kí àwọn olólùfẹ́ yín tó wà ń bí. Ní láńgbèjì tẹ́ máa ń lò yẹn. Ní láńgbèjì ẹ̀yà rí ní ìsúnlérí. Ẹ̀yà ẹ má bínú, gbogbo àwọn elétò.
Ó rí pool ó bẹ̀rẹ̀ sí í gbóná. Ẹ̀yin ọpọlọ dáadáa lẹ́wà níbí. A ní dààmú, a ní yàwẹ̀rẹ̀. Kò mí pé kò rí wẹ̀rẹ̀ kó lọ kọlu o. Máa lọ tiẹ̀ kó máa lọ tiẹ̀. Sọ̀rọ̀ mi ti yẹ. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Ẹ ṣe ṣókí lọ́bẹ̀ kí ni? Ṣókí lọ́bẹ̀ ogun bẹ́ẹ̀ ni. Kábíyèsí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا
صلى الله عليه وسلم.
عبده ورسوله، والصلاة والسلام على حبيبنا رسولنا محمد
صلى الله عليه وسلم.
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 وعلى آله وأصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد. Adúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ a dúpẹ́ ni.
Alhamdulillah.
Ẹ jẹ́ á dá ọpẹ́ náà dáadáa.
Alhamdulillahi Rabbil alamin.
Adúpẹ́ fọ́lọ́run pé ọdún eléyìí tún sojú ẹ̀mí wa. A wà nínú ìdùnnú, a wà ní ibi àlàáfíà wà. A bẹ̀ Ọlọ́run, má yẹ̀ wá ń sáà o.
Àmín.
Má ṣe léyìí láṣẹ mọ́ fún wa.
Àmín.
Ọlọ́run
Sallallahu alayhi wa sallam.
Ẹni tí a torí ẹ̀ wá síbí, tọ́lọ̀ ní kó lérí èrò tó pè wá síbí tá a fi wá síbí lénìí. Abẹ́ Ọlọ́run mọ́jì ọmọ padà sí burú.
Àmín.
Ọmọ àlùbáríkà ni lọ́dọ̀ àwọn òbí ẹ̀. Ọmọ àlùbáríkà ni lọ́dọ̀ gbogbo wa.
Allah.
Abẹ́ Ọlọ́run èrè. Ẹ̀yin gẹ́gẹ́ ni ó, Ọlọ́run má jẹ́ ó fọ́mọ wa lọ́wọ́.
Àmín.
Ọlọ́run má jẹ́ ó fọ́mọ wa lójú.
Àmín.
Ọlá àti tóbi Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A dúpẹ́ fọ́lọ́run pé ìjókòó wa yìí bó ṣe rí lọ́dún tó kọjá náà nìyí. Àkọ́kọ́ àdúrà, ẹ bá mi ṣe iná àtẹ́yìnà kan tí ó mú ẹ̀rín dání. Ẹ bá mi ṣe fún màmá tó bí
Suleiman.
Hájì Suleiman àti bàbá tó bí.
Malaika. Allah.
Ẹ bá mi ṣe iná àtẹ́yìnà ẹlẹ́rìn kan fún wọn.
Allah.
Màmá náà ó rí dùnú lára ọmọ. Mo ti lè gbogbo àwọn àtìyá àti bàbá wọn rí dùnú lára Suleiman. Àbẹ̀wò Ọlọ́run má jẹ́ wọ́n rí bànújẹ́ pẹ̀lú ẹ̀ o.
Àmín.
Ẹ̀yin gẹ́gẹ́ lọ́jẹ́ o, Ọlọ́run má jẹ́ ó fọ́ mọ́ wọn lọ́wọ́ o.
Àmín.
Bí ọba fọ́ mọ́ wọn lọ́wọ́, kọ́ mọ́ fọ́ mọ́ wa náà lọ́wọ́.
Àmín.
Kọ́ mọ́ sọ àwa náà di wàhálà fóun náà.
Àmín.
Wọlá Nabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Inna a'tayna
الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Tọ́ lẹ́yìn náà, mo kí gbogbo àwọn èèyàn ńláńlá, ájí wa Bàtólà, Àlàó ṣènìyàn, Aláàjì Tẹ́mọ̀ àti gbogbo àwọn tí wọ́n ń dárúkọ lẹ́ẹ̀kan tí wọ́n ń gbówó lẹ̀. Ẹ̀ ní wówó tí o.
Àmín.
Ẹ̀ ní wówó tí o.
Àmín.
Ẹ̀ ní wówó tí o.
Àmín.
Ọlá Nábì wa.
Alhaji wa Alif Dawa Abu Awero.
Masha Allah.
Àwọn náà bẹ́ẹ̀ bí.
Dáadáa yóò ní bàjẹ́.
Àmín.
Ẹ kú àlejò.
Àmín.
Ẹ kú ìnáwó.
Allah.
Ọlọ́run ní jẹ́ ó tán lọ́wọ́ yín.
Àmín.
Wọ́n bá jí wòlú ọdún tó ń bọ̀, Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ tún lè ná jù báyìí lọ.
Àmín.
Aṣáájú ẹ̀dá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ntí wọ́n kọ ní topic àti rápẹrẹ rẹ̀ ń bí.
Ọ̀ ọ̀.
Èyí tí mo fi bá yín dúpẹ́ nìyẹn. Ọ̀dọ́ àbí ìgbà èwe gbogbo wa nínú Islam, àyàfi kí gbogbo wa ká jẹ́ ẹni tí ó súnmọ́ Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run, ó fi wá lórí Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Abẹ́ tún lè yòǹbó ànábì.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀ tún lè yòǹbó ànábì.
Sallallahu alaihi wasallam.
Wọ́n wá rí bẹ́ẹ̀, ọba tí yẹni tí pani.
Allah.
A gbọ́dọ̀ má kọ́kọ́ dáko ẹ̀ ṣáájú. Gbé ọwọ́ rẹ méjèèjì ókè òfin pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Tún gbé sókè lẹ́ẹ̀kan sí i. Mo ní ọgbọ́wọ́ méjì sókè ọ̀nà kan sókè. Adúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Àwọn ànábì Ọlọ́run ó ní sábà tí ẹnì kọ̀ọ̀kan wọ́n fi di ànábì. Nǹkan kankan ni wọ́n ṣe tọ́pọ̀lọpọ̀ wọ́n ṣe tọ́lọ́run tọ́lọ́run sọ pé ìwọ máa jẹ́ ànábì mi. Nǹkan kan lẹ̀dá ó sì ṣe láyé tí wọ́n fi sọ pé olóríire ni ọ́. Ìwà kan lẹ̀dá ó sì hù láyé tí ó sì ti bẹ̀ sórí ìburú. Ọlọ́run má jẹ́ ká wò ríru ẹ̀.
Àmín.
Àwọn ọ̀dọ́, gbogbo tó dùn mọ́ mi nínú ni pé ìyàtọ̀ tún bá ìjókòó yìí lọ́dún yìí yàtọ̀ sí tọdún tó kọjá. Lẹ́nìí ẹ ti tora yín múgẹ́múgẹ́ káwọ́ tó dé. A sì bá yín pẹ̀lú ìfarabalẹ̀. Báwọn olówó ṣe náwó, àwọn èèyàn tó wà ń jókòó ọ̀pariwo. Abẹ́ Ọlọ́run o, ẹ̀ ní mà padà sí ìburú.
Àmín.
Ìgbà ọ̀dọ́ náà la lè ṣe wo tá à ń ṣe. Ìgbà ọ̀dọ́ la lè ṣe tá à ń ṣe yìí. Bá a bá wo inú ara àwọn ànábì Ọlọ́run, ànábì Lukman.
Salatu wa salam.
Lukman kì í ṣànábì.
Nípìnlẹ̀.
Nípìnlẹ̀ Lukman yìí ṣànábì, ṣùgbọ́n kí ló ṣe tó fi wá dànábì?
Allah.
Lukman nìkan ló pe ọmọ rẹ̀ tó ń bá a sọ̀rọ̀ tí ó fi lo ayé tí ó tún fi rí àlùkìyámà sí.
Allah.
Èyí tá à ní láyé lónìí mánu.
Allah.
Òun lọ́pọ̀lọpọ̀ fi yí ọmọ kọ́mọ. Nígbà tí wọ́n bàbá rẹ̀ ojúwe bí ó ṣe lórí ayé fún, ìyá ojúwe bí ó ṣe lórí ayé fún.
Ó pé kalẹ̀.
Nígbà tí màláíkà Suleiman wà yìí, nígbà tó bẹ̀rẹ̀ eré, bí ọ̀bá jẹ́ kó ń tẹ́tí ilẹ̀ kọ́ máa gbọ́, ó lè ṣe rí amúgbó ní ọmọ ṣe lónìí.
Allah.
Ó sì yà mí lẹ́nu bí ọ̀bá ẹ̀kọ́ lọ́n ń sa Suleiman Àlàó, bí ọ̀bá ẹ̀kọ́ lọ́n bá sá lẹ́sà, ó ń kọrin lẹ́ẹ̀kan, gbogbo ẹ̀ lẹ́yìn tẹ́ ẹ jókòó yìí náà ti kọ́ tán.
Wàláhì, gbogbo àwọn
Ṣé ẹ̀yin pẹ̀lú ẹ̀rẹ́jọ ṣe practice lọ studio ni?
Àá.
Àbí èmi ò rí tọkọ lórí tẹ́ ẹ̀kọ́ ìyẹn jáde pẹ́ ń bẹ pẹ̀lú ẹ̀ ní àtọ̀sán àtòru. Ọba tó ní ẹ máa bẹ bẹ́ẹ̀, ẹ̀yin náà ò ní máa padà sí ibúrò o.
Àmín.
Ẹ ní parẹ́ máyé lára o. Ẹ ní parẹ́ máyé lára o. Ẹ ní parẹ́ máyé lára o.
Àmín.
Suleiman náà, kí n tó sọ gbólóhùn ọ̀rọ̀ méjì tí wọ́n sọ, Hájì Suleiman Alao Malaika ìdènàró, káwọn èèyàn ó rí ọ gbangba.
Allah.
Àbí Ọlọ́run ò ní sọnù.
Àmín.
Ò ní sọnù.
Àmín.
Ò ní tẹ̀rì.
Àmín.
Ò ní parẹ́ máyé lára.
Àmín.
Àdúrà rẹ ó máa gbà lójoojúmọ́.
Àmín.
Gbogbo tó o bá ti rò ní dáadáa náà ni ó máa ṣẹlẹ̀ sí ọ.
Àmín.
Ọlọ́run wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ bá mi ṣe alámẹsẹ̀rá kan fún un.
Ẹyọ kan.
Ẹ á sábà ṣe é sá fún àwọn àgbàlagbà.
Allah.
Àwọn àgbàlagbà tí wọ́n bá ní èèkàn nílùú là á sá fún. Ẹ wá jẹ́ àṣà fún Suleiman. Gbogbo wa tá a bá mọ̀ ọ́ ká máa sàmí.
Tọ̀.
Má ṣàdúrà alábòsí o. Àdúrà alábòsí ni kò sọ pé Suleiman ọlọ́mọdé ọparẹ́, ọlọ́mọdé mi náà parẹ́ rárá.
Àmì àtẹ̀mí náà.
Tí Suleiman là ń ṣe lọ́wọ́.
A padà wá ṣe
Ẹ á padà wá ṣe tiẹ̀. Ẹ Suleiman táwọn wò yìí, ọlọ́mọdé ọparẹ́ máyé lára.
Àmín.
Ọlọ́mọdé ọparẹ́ máyé lára.
Àmín.
Ọlọ́mọdé ọparẹ́ máyé lára.
Àmín.
Ó ní bí ṣètọ́n ṣe jẹ́ níwájú Ọlọ́run tẹ́lẹ̀. Ìwà kékeré òun náà ló wù, gbólóhùn kan náà lọ́kàn sọ ńlọ́làánà rẹ̀. Ò ní làánà o.
Àmín.
Ò ní làánà o.
Àmín.
Ò ní làánà o. Ọba tó dá ọ kò ní bínú sí ọ. Àwọn tó sì fún lágbára tí a máa bínú sí yẹn láyé téyè bí ráyé ṣe wọn ò ní bínú sí ọ.
Àmín.
Ọlá títóbi Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Máa fọkọ màmá tó bí ọjà níyàn. Tá a bá ti ń jẹ́ àlámùnàṣẹ́rá yẹn lọ, ó kọ ìyá la fi dà níyàn bá a bá ń ṣàdúrà.
Allah.
Ẹnìkan kiri ló kọ bàbá.
Kí ló dé?
Àwọn ìyá wa ní ẹ̀mẹ́ ni wọ́n bí a fún.
Allahu akbar.
Ọmọ yẹ̀kínì tí wọ́n gbé fún Làtífù.
Ah.
Wọ́n bá dọjú àlìkíyàmọ́ ọlọ́mọ gbọ́ ọmọ fọlọ́mọ.
Mistake ni. Àṣọ lọ́mọ láyé.
Ẹ̀wẹ̀ máa fi ó kọ màmá dà níyàn.
Allah.
Dáadáa tọ́lọ̀ ń ṣe fún ọ kò ní bàjẹ́ láéláé.
Àmín.
Ìlú Èkó yìí, bí a bá ṣe fẹ́ràn èèyàn tó náà, wọ́n tún lè padà lẹ́yìn ẹ̀, wọ́n ò ní padà lẹ́yìn rẹ o.
Àmín.
Ò ní dẹni yẹ̀yẹ́ ńlẹ̀ yìí o.
Àmín.
Ọlá Nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bí a
الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرا، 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 ورفعنا لك ذكرا. ألم نشرح لك صدرا ووضعنا عنك وزرا الذي أنقض ظهرا ورفعنا لك ذكرا. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا.
Àtẹni tó lóun bá pa ní rèwerèwe.
Rèwerèwe.
Àwọn Láyé á dá.
Láyé á dá.
Wọ́n lè ní márùn lóòlù tó fi kú. Wọ́n lè ní ìyáálé ọ̀kan
Màá ló sàsí.
Ọlọ́run máa pa
Rèwerèwe Àlàó.
Ọlọ́run máa pa ẹ̀.
Olúwa ni ó máa wà títí láéláé, ni ó máa wà títí láéláé, nínú ọlá
Ńlá pẹ̀lú dẹ̀ra ni ó máa wà títí láéláé.
Nínú ọlá
Ńlá pẹ̀lú dẹ̀ra ni ó máa wà títí láéláé.
Ànábì Lukman
Alayhi salatu wassalam.
kì í sànábì láti ìpìlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọwọ́ tó ṣe fọ́mọ rẹ̀ tẹ́nìkan kò ṣerú ẹ̀ rí ntọ́lọ́run fi ló ń sọ dànábì nù.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم.
Fọ́dà.
يا بني إنها إن تك مثقال حبة من خردل فتكن في صخرة أو في السماوات أو في الأرض
Masha Allah.
يأتي بها الله. إن الله لطيف خبير. إن الله لطيف خبير.
Ànábì Lukman alayhi salatu wa salam.
Alayhi salatu wa salam.
Ànábì Lukman ló pe ọmọ rẹ̀ jókòó. Gbólóhùn àkọ́kọ́ tọ́kọ́ sọ fún un.
يا بني
Ó ní wọ́n ọmọ mi.
يا بني يا بني لا تشرك بالله.
Ẹ́? Ó ní la tushiriki billah. Ẹ̀kọ́ mẹ́sẹ̀ẹ̀sán yìí mo fẹ́ kí owó akámú lọ lé.
Ọmúlọlé.
Torí báyé ṣe dà nísìnyí.
Allah.
Ayé náà lẹ́rí yẹn o. Àwọn èèyàn wọn ní ọ̀dà. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n sáyé ó tún dáa. Ẹ̀ dá mi lóhùn. Sáyé ọ̀dà.
Allah.
Mọ̀ gbọ́.
Látara rẹ o.
Yọ̀ọ̀dà. À ń bọ̀ jẹ́ pé ẹ̀yin ọmọ kéékèèké lẹ wí yọ̀ọ̀dà.
آمين.
Gbólóhùn àkọ́kọ́.
لا تشرك بالله.
Ó ní wọ́n ọmọ mi má ṣẹbọ o.
لا تشرك بالله.
Má ro nǹkan kan míì pẹ̀lú Ọlọ́run, má da nǹkan pọ̀ má nǹkan tọlọ́run.
لا تشرك بالله. إن الشرك لظلم عظيم.
Jalla wa ala.
إن الشرك لظلم عظيم.
Ẹbọ ṣíṣe ẹ̀ṣẹ̀ ńlá ni o, kò láforíjì o. Gbólóhùn àkọ́kọ́ nìyẹn tí Ànábì Lukman fún ọmọ rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì.
يا بني
Fọ́dàlà.
إنها إن تك مثقال حبة من خردل فتكن في صخرة أو في السماوات أو في الأرض يأتي بها الله.
Gbólóhùn ẹlẹ́ẹ̀kejì tó sọ fọ́mọ rẹ̀ pé ìwọ ọmọ mi.
إن تك مثقال حبة
Bọ́ ọ bá ṣiṣẹ́ eré kan, bọ́ ọ bá ṣiṣẹ́ eré kan.
من خردل
Tó wá lọ rèé gbé pamọ́ sínú ìsàlẹ̀sàlẹ̀ rẹ̀.
فتكن
Àbí inú àpáta ló gbé sí. Iṣẹ́ burú náà ló ṣe ní ọ gbé pamọ́, ọ̀fẹ́ kẹ́nìkan kan ó rí. Ọkọ́dà mi orí pamọ́ sí ọpamọ́ rẹ̀ sínú àpáta.
يأتي بها الله.
Ìwọ ọmọ mi, àṣírí ó tú o.
يأتي بها الله.
Ọlọ́run ó wù jáde bí ọba yìí o.
يأتي بها الله.
Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì nu, ìyẹn ni pé kò sí ní tá a ṣe tó gbé.
Kò gbé o.
Ẹgbọ́ ara orin tí Suleiman kọ pé ìgbà kan làwọn sunú mọ́tò rí,
Náà.
Bẹ́ẹ̀ni, àwọn jẹ́jẹ́ àjẹkù.
ìgbà kan làwọn sunú ilé tí ò sí nǹkan kan, ilé àkọ́kù.
Dàkọ́ làwọn bẹ̀bẹ̀.
Lónìí wá ń kọ́ wọn gbọ́.
Tó àti gbà.
Àdúrà gbà.
Ẹ bá dúpẹ́ fọlọ́run pẹ̀lú tọ́lọ́run ṣe fún un.
Alhamdulillah.
Alhamdulillah.
Ẹ bá dúpẹ́ lẹ́ẹ̀kan sí i.
Alhamdulillah.
Gbogbo ẹni tó sunú ilé àkọ́kù àbí tó sunú mọ́tò kọ́ ní ònílé láyé.
Allah.
Allah.
Kádàrá ti ẹnu.
Allah.
Gbogbo ẹni ó jẹ oúnjẹ àjẹkù kọ́ ní ọ̀wà á dá oúnjẹ jẹ.
Eh, eh, eh.
Ẹlòmí oúnjẹ àjẹkù ni ó jẹ gbogbo ìgbésí ayé ẹ̀ tí ó fi parí ẹ̀.
Allah.
Èyí tí ẹ̀jẹ̀ á ronú sínú.
Allahu Akbar.
Ya bunayya.
Ànábì Lukman ní wọ́n máa mi.
Akimi salata.
Máa kírun o.
Akimi salata.
Wákàtí 5 rẹ̀ ò gbọ́dọ̀ já o.
Akimi salata.
Máa kírun fọ́lọ́hun.
Wa'mur bil ma'rufi.
Ẹ̀kọ́ kan tún nìyẹn o. Bó o bá pọ̀ ń gbàwẹ̀ lọ́wọ́ nísìnyí tó o kírun, ọ̀ láwẹ̀ o. Ọ̀ láwẹ̀ o torí ẹlòmíì nǹkan fi bí para rẹ̀ níjọ́ àti bẹ̀rẹ̀ ni.
Allahu Akbar.
Àfa ásámú nìkan kí lọ wá lọ bí ásámú.
Ásámú nìkan ní lọ́ọ́ kí.
Kò kí sáyè kò kí kẹta.
Ó yẹ kó o mọ ìtumọ̀ ásámú tàǹkì. Tàràwì tàǹkì ó yẹ kó o mọ ìtumọ̀ ẹ̀. Náfìlà lọ́jẹ́.
Àbí?
Náfìlà ni.
Ojúlówó iṣẹ́ tọ́lọ̀ yẹn wá ló ṣe yìí.
Gángan làwẹ̀.
Allah.
Ojúlówó iṣẹ́ tọ́lọ̀ yẹn wá ló ṣe yìí.
Ya bunayya akimi salata.
Ó ní wọ́n máa mi o.
Akimi salata.
Akíní sọlá
Máa kírun lójúmọ́.
Akimi salata.
Ó di mélòó náà? Ó di mẹ́ta
Ó di mẹ́rin.
Mẹ́ta mẹ́rin.
àbí mẹ́rin lọ́dà?
Mẹ́rin.
Ó di mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Mọ̀ ń gbọ́.
Wa'mur bil ma'rufi.
Ẹlẹ́ẹ̀karùn-ún bẹ́ẹ̀, ibi wọ́n bá ti bá ọjọ́ máa jẹ́ bí ire.
Wa'mur bil ma'ruf.
Máa pàṣẹ dáadáa fún èèyàn láti ṣe. Bí a bá pé nǹkan gbogbo bọ́ọ̀bà náwó nǹkan tí yẹn pé lágbájá ọ̀rẹ́ làjọ jẹ́ òkan báyìí ní dáadáa tí mò ń ṣe yìí ni mo fẹ́ kí wọn náà máa ṣe.
Nǹkan dáadáa ni mo sọ fáwọn èèyàn. Wa'mur bil ma'rufi.
Ó di márùn-ún.
Bẹ́ẹ̀ni. Wanha 'anil munkari.
Ntí wọ́n bá sì sọ pé àwọn ọ̀fẹ́, ntíjọba bá kó òun ọ̀fẹ́ má ṣe é.
Ìwọ náà jìnnà sí i.
Má sínú àwọn tí ó máa gbé èèyàn, má sínú ẹni tí ó máa pààyàn.
Wanha 'anil munkar.
Tá a bá pọ̀ bá a ṣe pọ̀ yìí, kódà bọ́ bá gbé ogún nú wa tó ọlọ́pọ̀ fẹ́ fi ṣoògùn owó, bàbá kádàrá owó máa ò lè ráǹfààní kankan ń bẹ̀.
Allah.
Allah.
Wanha 'anil munkari.
Máa kọ ìdá fún àwọn èèyàn. Ẹlẹ́ẹ̀kẹ́ lónìí,
Kẹfà.
Mẹ́fà.
ẹlẹ́ẹ̀kẹfà, o ṣeun.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀keje.
Wasbir ala ma asabaka.
Asọ́bákà.
Ààyè ibi tó o bá sì wà máa ṣe sùúrù.
Wasbir ala ma asabaka.
Alámà asọ́bákà.
Wọ́n pe àwọn èèyàn lẹ́ẹ̀kan, wọ́n mówó wá. Wọ́n mówó oní 500,000, oní 200,000. Ẹni tí ó fẹ́ fi ilẹ̀ tó bẹ́ẹ̀, wọ́n yọ̀ sí lọ́rùn, ó sì fi ilẹ̀. Kò tí ì tó bẹ́ẹ̀. Èè tí ì tó bẹ́ẹ̀, má fi ra rẹ wá àwọn tó ń fowó lẹ̀ ń.
Ló láyé.
Ọgbà kádàrá rẹ gba bí o sì wà lọ́wọ́.
Wasbir ala ma asabaka.
Ntí bá ń ṣẹlẹ̀ sí ọ lọ́wọ́ ni ọmọ rán.
Wasbir ala ma asabaka.
Borí rẹ bá wú ní wùkú láàyè tá a wà yìí, ọkàn forí sọ òpó obìnrin tí ẹ ń rì mọ́lẹ̀.
Wasbir ala ma asabaka.
Wọ́n sì ẹ̀hẹ́n
Inna dhalika min azmi al-umuri.
yálà mọ́lẹ̀ o.
Inna dhalika min azmi al-umur.
Ọlọ́run ní èyí tí mò ń sọ fún Anábì Lukman, ó ní èyí tí mò ń sọ fún ọmọ mi yìí,
Tí sọ fọ́mọ rẹ̀.
من عزم
ọ̀rọ̀ ńlá ni o.
Min azmi al-umuri.
Ọ̀rọ̀ ńlá ni o, ọ̀rọ̀ ńlá ni o.
Min azmi al-umuri.
Allahu Akbar.
Min azmi al-umur.
Ẹ̀hẹ́n.
Ó di méje.
Mọ̀ ń bọ̀.
ولا تصعر خدك للناس.
Má ga pa sáwọn àgbàlagbà.
Lójú ẹ lọ.
Má ga pásẹ́ ni ó ju ọ lọ.
Má gapá.
Má ga pásẹ́ ni ó ju ọ lọ. Má kọjá àyè rẹ.
Yeah.
Má kọjá àyè ẹ.
لا تصعر خدك للناس.
Yaka
Má ṣe gàǹtágà lójú àwọn tí a tí ó dẹ́gbẹ́ agbára ń bẹ lọ́dọ̀ wọn. Wọ́n lò ọmọ gbà.
آه.
Mọ̀ ń bọ̀.
ولا تمشي في الأرض مرحا.
Má sì ràrìn yẹn, ìwọ ọmọ mi. Má ràrìn ẹlẹ́ẹ̀kẹsàn-án kọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kẹsàn, má ràrìn yẹn.
ولا تمشي في الأرض مرحا.
Má rìn táǹkù táǹkù.
إن الله لا يحب كل مختال فخور.
Ọlọ́run lẹ́mi, Ọlọ́run mi ò fẹ́ràn gbogbo onífàárí èèyàn. Rìn dáadáa bọ́lọ̀ ń ṣe dá ọ, má ṣe fàárí.
إن الله لا يحب كل مختال فخور. واقصد في
مشيك.
Ìwọ ọmọ mi, ọ rọra máa rìn ní o. Mọ̀ gbọ́ o.
Wàkùsídìí fi màṣíkà.
Mọ̀ gbọ́ tó wí.
واقصد في مشيك.
Ayé tẹ́lẹ̀ gàù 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 gàù. Ọ wà láàrin àwọn èèyàn gidi, ọ̀ ń tẹ́lẹ̀ gàù gàù, ọ̀ ń tẹ̀ wọ́n mọ́lẹ̀. Àgbo la wà yìí, má fẹ́ ohùn rẹ yàtọ̀ sí ètò Ọlọ́run fún ọ.
Wàkùdìdì min sautika.
Alọ́ọ̀mẹyẹ alọ́ọ̀mẹyẹ ọmọ bí mo ṣe jẹ́ ni wèrè ní ọ̀nì. Ṣé bí gbogbo wọn tá a wà ní ṣe ń sọ̀rọ̀ nù? Ẹni tí ń kọrin ohùn rẹ̀ kílíà, ìwọ wá ń fẹ́ ohùn bí ẹni ó ti mú nǹkan kí nǹkan.
Wàkùdìdì min sautika.
Rẹ ohùn rẹ lẹ̀, ra ohùn rẹ lẹ̀, torí pé iná àǹkárá làṣùwàtì làṣàwùtún hamir.
Inna ankara al-aswati lasawtul hamiri.
Yálà mẹ́rẹ̀ mọ́.
Inna ankara al-aswati
لصوت الحمير.
Má sọ̀rọ̀ bíi kẹ́tẹ́kẹ́tẹ́, má fẹ́ ohùn ọmọlúwàbí èyí kéyìí ohùn rẹ̀. Ọ wà láàrin agbo ọjọ́ pé ta ni sọ̀rọ̀ mi bẹ̀ yẹn?
Allah.
Ta ni sọ̀rọ̀ mi bẹ̀ yẹn? Àbúrò ní káà.
Inna ankara al-aswati lasawtul hamiri.
Iná àǹkárá làṣùwàtì làṣàwùtún hamir. Yálà mẹ́rẹ̀ mọ́.
Inna ankara al-aswati.
لصوت الحمير.
Má hùwà tọ́ọ̀gì, má hùwà tọ́ọ̀gì. Àwọn tí a ti kọjá àyè bí ọmọ Fìràwọ́nà, má hùwà bẹ́ẹ̀. Ìjókòó wa tòní, ẹ wo bó ṣe tò dáadáa tó.
Allah.
Ẹ wo bó ṣe tò dáadáa. Ká wá bíbà yìí, ká máa wá chéǹjì ohùn, ká máa wá fẹ́ ohùn, àbí ká máa hùwà kan tí ò dáa. A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ nítorí pé àwa là ń bẹ lónìí. Pẹ̀lú ògbó Ọlọ́run, àwa náà láti máa wà lọ́la.
Amina.
Wọ́n mọ̀ pé ó ṣe déédéé làákàyè. Inna mina sirrin.
La hikma.
Ọ̀pọ̀lọpọ̀ orin tó lórin ń kọ́, òun lọ́jẹ́ pa lè fi rí ayé ṣe tá a sì rí àlìjámà ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gbọ́ yẹn. Kí ni gbọ́ngudu gbọ́ngudu tí wọ́n ń lù sí ilé tí ìrí ọmọ gbọ́?
Òun nìkan ní ń gbọ́.
Ìwọ náà máa jó bí òkòtó, ọ máa jó láàrin gbogbo èèyàn, ìwọ nìkan. Ọ wà á dá ya wèrè, ìwọ máa jó láàrin gbogbo èèyàn rárá.
Ìwọ nìkan.
Wọ́n gbọ́.
Inna ankara al-aswati lasawtul hamiri.
Àní gbólóhùn tó bá ti lè fẹ̀ bẹ́ẹ̀ yẹn, èdè ti kẹ́tẹ́kẹ́tẹ́ ni.
Inna ankara al-aswati
لصوت الحمير.
Kí ló tún kà?
ووصينا الإنسان بوالديه.
Mi ò tí ì parí ọ̀rọ̀ tí wọ́n bá lọ, má lọ bòmíì.
إن ذلك من عزم الأمور.
Máa bọ̀.
إن ذلك من عزم الأمور.
Mo ti máa ń sọ fún yín pé bá a bá wà níbi kan tẹ́nu tó sí ẹ mọ́jọ́rí yín ó dàrú.
Allah.
Èyí ti jẹ́ oúnjẹ àwọn oúnjẹ ní ní. Ṣé bá a bá wà báyìí títí dọ̀la, ṣé nǹkan kan ó ṣe yín ni?
Aláìkòsí.
Àbí ta ló lè bá wa báwẹ̀ tòní dọ̀la?
Kó náwó.
Kò sí inú súnà ni.
Adéṣinlá kó náwó.
Wọ́n pé bá ń bẹ́ nù súnà ni bá pé gbogbo yín ni kẹ́ ẹ máa gbà wẹ̀ yìí lọ. Ẹnì kan ọ̀gbọ́dọ̀ tí ì fi nǹkan kan kánú. Ẹlòmíì lẹ́nu gbà tá à ń ṣe wáàsí lọ́wọ́ yìí, ó ti jẹ oríṣiríṣi nǹkan bí ẹ̀ẹ̀mẹ́ta.
Bí ẹ̀mẹ́ta.
Ọlọ́run ṣàánú wa o.
Àmín.
Ọlọ́run ó dúró tì wá o.
Àmín.
Ọlọ́run wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ààyè Ìbàtọ́là.
Ájì Bàtọ́là.
Ọmọlúwàbí ni. Wàláhì tàláhì bìláhì làbí lá ìlà ìlà wà. Wàláhì ọmọlúwàbí ni Bàtọ́là.
Allahu akbar.
Ọ̀nà tó fi jí ọmọlúwàbí ó yẹ kí n sọ fún ike ìgbọ́n. Ìjọmọlúwàbí ẹ̀. Wọ́n ní kò tó wà lọ́wọ́ Bàtólà làwọn lè gbà, kò wá ṣe é gbà. Mo lè ti jẹ́ wọ́n ní Bàtólà náwó tiẹ̀ fúnjọba ni ẹ̀yà àwọn kọ́ làwọn ń fún un lówó.
Allah.
Ọmọlúwàbí yóò sì bàjẹ́ mbẹ̀. Ọmọlúwàbí yóò bàjẹ́ kìí ṣe ń tó lè wà nínú kò kan náà ìjọba tẹ́wà sọ pé ẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n ní kìí béèrè owó tí fi ń ṣe owó tí ń ṣe. Ó yà Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àánú Ọlọ́run, Ọlọ́run mọ́sàkì ọmọ bá ògbó wa gbé.
Àmín.
Àánú Ọlọ́run kó máa bá ògbó wa gbé.
Àmín.
Àánú Ọlọ́run kó máa bá ògbó wa gbé.
Àmín.
Ọlá títóbi Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Nísìnyí gbogbo àwa jàmá á dìde nàró.
Á dìde nàró.
Á ké iná àtẹ́yìnà tá a máa fi ṣàdúrà lọ́dọọdún.
Mẹ́ta.
Olójí á rí bíbà yìí wá lọ́dún yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, á sì sẹ̀mí.
Àmín.
Dáadáa rẹ ò ní bàjẹ́.
Àmín.
Ò ní parẹ́ máyé lára. Ọlọ́run wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
A sì tọrọ fún Alájà Fàlí.
Alájà Fàlí.
Ọlọ́run ọba ń ṣàánú rẹ o.
Màmá wa Eréko.
Ọlọ́run ọba ń ṣàánú rẹ o.
Ìyá wa Eréko.
Alájà wa Eréko, Ọlọ́run bá wa ṣàánú ẹ̀.
Madam Sajẹ́.
Rúkàyé àti Tìbàdàn, Ọlọ́run bá mi ṣàánú rẹ o. Gbogbo yín pátá ẹ ti jẹ́ èèyàn, ẹ ní parẹ́ máyé lára. Ẹ ti jẹ́ èèyàn, ẹ ní parẹ́ máyé lára. Ọlọ́run wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Tọ́ nísìnyí, á lọ bí iná àti iná mẹ́ta.
Mẹ́ta.
Alákọ̀ọ́kọ́ tá a bá ń ké ká máa wo wájú wa.
A máa wo wájú wa.
Ẹlẹ́ẹ̀kejì nígbà tá a bá ń ké ká máa wọlẹ̀.
A tẹ̀lé mọ́lẹ̀.
Kálukú ọ̀sán tí bá ń fẹ́.
Sọ tó fẹ́.
Kálukú ọ̀sán tí ń fẹ́.
Náà.
Dàníyàn oríire, dàníyàn oríire, dàníyàn oríire.
Ọlọ́jà ṣe. Dàní oríire.
Torí ti Suleiman Àlàó Màláìkà la fi débí lẹ́nìí.
Náà.
Abẹ̀wò Ọlọ́run tó bá dọdún tó ń bọ̀, má pa mọ́ wa lọ́wọ́ o.
Àmín.
Jẹ́ kí á rí i pé kò ní o sì rà wá náà pẹ́.
Àmín.
Gbogbo ń tá a wá máa pè níràwọ̀ ẹ̀dá, èyí tọ́lọ̀ ń kó fún ọ ń bẹ̀, ọ̀kan kò ní parẹ́ mọ́ ọ lọ́wọ́.
Àmín.
Ó jẹ́ èèyàn kalẹ́ ni o, kò ní parẹ́ máyé lára o.
Àmín.
Ọlọ́nàbí wa Muhammad. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ rẹ̀, tẹ́ ẹ jẹ́ fans club Suleiman, abẹ̀wò Ọlọ́run ọba, ẹ̀yin náà ẹ̀ ní parẹ́ máyé lára.
Àmín.
Ọlọ́run ọmọ túbọ̀ bu àsìkí fún yín.
Àmín.
Ọlọ́sàájú ẹ̀dá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Kálukú dàníyàn.
Daniel síwájú Ọlọ́run.
Dàníyàn kan máa wo wájú rẹ̀ fún ìta àkọ́kọ́ ké. Tá a bá ń kẹ́lẹ́ kejì ká máa wọlé. Tá a bá kí ẹlẹ́ẹ̀kẹta ká bọra wa lọ, ká ní ìmára wa. Ká máa wá sọ fúnra wa pé àásẹ̀ mi.
Àásẹ̀ mi.
Kọkùnrin ó bọkùnrin lọ́wọ́, kóbìnrin náà bobìnrin lọ́wọ́.
Kádàníyàn.
Wọ́n bá ìyàwó ìyàwó lọ́wọ́ o.
Ká tó ké nǹkan tá a ké náà. Kì í ṣe pé ń bọ̀ ọba rí mi bíbá yìí nìkan ní fún mi ní nǹkan. Níjọ́ yẹn náà lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti di owó ńlá. Ó ti wá gbé fún oníbàbá. Àtúnfẹ́ wá yòókù lọ. Ọwọ́ rẹ̀ ó máa tẹ̀ o.
Àmín.
Ọba ti ń jáde pẹ̀lú ìdùnnú lọ́ọ́ máa wọlé. Ó sì máa wọlé pẹ̀lú àsìkí ńlá ńlá.
Àmín.
Ayé ò ní kọ́ ọmọ rẹ o. Ọba tó dá ọ náà ò ní kọ́ ọ lẹ́ o.
Àmín.
Ọlọ́lá haúlá wàlá quwwata.
Lójú àwa lójú Sùlàìmánà máa fi láwà lójú.
Tọ́ nísìnyí kátẹ́wọ́.
Kátẹ́wọ́.
Má bẹ́ẹ̀ ni kankan sọ̀rọ̀ mọ́, tún àlámọ̀rí ara rẹ ṣe. Ẹnìkan kọ́ ní ọ̀bọ̀ tún ṣe o.
Ọlọ́run ni o. Dàníyàn má rojọ́ mọ́ o. Ọlọ́run ojú tá a fi rí àbóníwàsí àgbáyé lọ́dún ní ọlọ́mọdé ó jáde mọ́ Ọlọ́run. Èyí tá a ṣe lénìí ọlọ́mọ fi ṣàṣemọ fún wa. Gbogbo tí ń dún ẹnì kọ̀ọ̀kan wa ní ọkàn Ọlọ́run wọlá àlùbáríkà àbóníwàsí àgbáyé Ọlọ́run sọ́dọ̀ ìdùnnú fún wa o.
Èyí tá a ṣe lọ́dún ní Ọlọ́run kò ṣe é ṣe máa Al-Qur'an lọ́dọ̀ Ọlọ́run.
بسم الله الرحمن الرحيم. إنا آتيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو
Wọ́n ní ká tẹ̀rí mọ́lẹ̀.
بسم الله الرحمن الرحيم.
إنا آتيناك الكوثر فصل لربك وانحر
إن شانئك هو Wọ́n ní kárẹ́rin síra wa kábọ̀ra wa lọ́wọ́.
بسم الله الرحمن الرحيم.
إنا آتيناك الكوثر فصل لربك وانحر إن
شانئك هو
Gbogbo tí a wí òrò láti gbọ́ eléyìí bá lóye lálàúrà fàtí àṣàyèsí.
Alájọ Àlàó, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá àwọn èèyàn tí wọ́n lè jẹ́ kí jíjáde ó rọrùn fún bàbá. Ó rọrùn jù.
مرحبا يا رمضان، مرحبا يا رمضان،
مرحبا يا